Jésù Kristi Olúwa wa. Lẹ́ẹ̀kan sí, a kí wa káàbọ̀ síwájú Olúwa ní ìrọ̀lẹ́ yìí fún ẹ̀kọ́ Bíbélì àti ìpàdé àdúrà ti ọ̀sẹ̀ yìí. Gbàdúrà wípé Ọlọ́run tí a wá bá pàdé lórúkọ Jésù Kristi yóò bá wa pàdé. Lórúkọ Jésù Kristi, a ò ní wá lásán. Ọlọ́run yẹn yóò farahàn fún wa, yóò bùkún fún ayé wa, yóò mú wa dàgbà sí nínú ìmọ̀ rẹ̀, yóò sì mú wa dójú pípé ìfẹ́ rẹ̀. Lórúkọ Jésù, yóò sì bá a pàdé ní orúkọ gangan àìní wa. Lórúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ ni yóò sì rí. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Nírọ̀lẹ́ yìí, gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ètò nínú ètò ẹ̀kọ́ Bíbélì, òróró tí à ń gbé yẹ̀wò ní a new and better covenant, májẹ̀mú tuntun àti èyí tí ó dára jù. Májẹ̀mú tuntun àti èyí tí ó dára jù, a new and better covenant. A dẹ̀ ti kà nínú ìwé Hébérù orí 9 láti ẹsẹ̀ 1 dé 15 la kà, ṣùgbọ́n ó ṣeé ṣe kó yẹ pé gbogbo ẹsẹ̀ gbogbo, torí àkókò wa la sọ ká dúró níbẹ̀ yẹn. Ó ṣeé ṣe kó jẹ́ pé láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ tó parí ó ní a ó máa gbé yẹ̀wò, àti àwọn ibòmíràn tí Ọlọ́run bá fún wa lóore ọ̀fẹ́ láti darí sí. Nǹkan tí mo sámọ̀ ni wípé kókó ọ̀rọ̀ kan tí ayé tèmi àti yín nílò, Ọlọ́run yóò sọ sínú ayé wa ní ìrọ̀lẹ́ yìí. Lórúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ ni yóò sì rí. A ò ní pàdánù àkókò ìbẹ̀wò Ọlọ́run fún ayé wa. Bẹ́ẹ̀ ni yóò sì rí lórúkọ Jésù. Ní Bíbélì tí wọ́n kà fún wa yìí, ìwé Hébérù orí 9 láti ẹsẹ̀ 1 dé 15, ó ń sọ̀rọ̀ nípa àfiwé tó wà láàárín májẹ̀mú láíláí àti májẹ̀mú tuntun. Ó sọ̀rọ̀ nípa àwọn ètò ìbáṣepọ̀ àti ìjọsìn tó wà láàárín májẹ̀mú láíláí pẹ̀lú Ọlọ́run àti májẹ̀mú tuntun pẹ̀lú Ọlọ́run, èyí tí àwa wà nù rẹ̀ lónìí. Kí ni nǹkan tí màá fẹ́ ṣàlàyé, nǹkan tó bí ìdí tí a fi kọ ìwé Hébérù yìí, so that àwọn nǹkan tí wọ́n kọ síbẹ̀, láì jẹ́ pé mo tiẹ̀ tún sọ̀rọ̀ mọ́ gan, wọ́n sì kàrọ̀ Ọlọ́run yẹn á lè yé wa. Mo mọ̀ pé àwa náà olùkà Bíbélì ni wá, ṣùgbọ́n as a way of reminding ourselves, so I will just try to go through again láti rí i pé ìdí tí ó fi tí arákùnrin tí ẹni tọ́lọ́run láti kọ ìwé yìí, láti kọ ìwé yìí. Ní àkókò tí a kọ ìwé yìí, àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn, wọ́n sì àwọn kan sì wọ́n wọn tó yẹ pé ẹ̀sìn Judaism òun náà ni wọ́n sì ń ṣe. Ṣe mọ̀ pé láàárín táwa náà wà lóde òní, àárín oríṣiríṣi ẹ̀sìn òun la wà, àbí? Tólúkúlùkù sì ń fi tiẹ̀ hàn bí èyí tó dára jù. Tí ẹ̀ bá ń sọ wípé Christianity is the way, tí onífá náà bá fẹ́ sọ tiẹ̀, á sọ wípé their own is also is the way. Tí Muslim náà bá gbé tiẹ̀ kalẹ̀, àwọn náà jẹ́ kó mọ̀ yé yín pé their own is also is the way. Now, tí olúkúlùkù bá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn nǹkan tí ó fà á tí wọ́n fi ń sọ ọ̀rọ̀ yẹn, ẹni bá fẹ́ tẹ́tí á máa wọ pé, ah, there is a sense nínú nǹkan tí wọ́n ṣe, kí ni o, nínú nǹkan tí wọ́n ń sọ. So bẹ́ẹ̀ náà ni àkókò yìí, ní àkókò tá à ń sọ̀rọ̀ yìí, àwọn Júù kan wọ́n ti fààyè wọn fún Jésù. Ṣé mọ̀ wípé they are not total Gentiles? Ṣẹ́gẹ́ bẹ́ẹ̀, they are, táwọn sọ pé Júù lèèyàn, wọ́n jẹ́ ẹlẹ́sìn Judaism, wọ́n ti jẹ́ ẹni tó ti jẹ́ ènìyàn Ọlọ́run tí wọ́n ń relate pẹ̀lú Ọlọ́run ní ìlànà kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí Christianity dé, tí Jésù Kristi dé, ó wá gẹ́gẹ́ bí ọ̀nà tuntun, ètò better the old one láti bá Ọlọ́run rìn. Ṣé mọ̀ pé àwọn tó kú, àwọn tó gba Kristi gbọ́, àwọn tó kú láti inú ẹ̀sìn Judaism bọ́ sínú ẹ̀sìn orin Christianity ni, àwọn tó kú nínú ẹ̀sìn Jew bọ́ láti di olùtẹ̀lé Kristi, léyìí tó sì yàtọ̀ sí bí wọ́n ṣe ṣe kí ni o, wọ́n ṣe ń sin Ọlọ́run tẹ́lẹ̀. So nígbà tí Jésù Kristi wà, ó ṣeé ṣe kí wọ́n má ní problem iyèméjì. Ṣẹ́gẹ́dì bẹ́yẹn? But nígbà tí Jésù Kristi lọ tí ò sí mọ́, ṣé ń pé There's another thought will be you ama ẹ̀sìn ama ẹ̀bẹ̀rẹ̀ sí ní wọlé pé ẹni tí ìgbà tó wà tá à ń fojú rí ẹ̀sìn tí wọ́n ń sìn tẹ́lẹ̀, mọ́sẹ̀ ń sin Ọlọ́run tẹ́lẹ̀, wọ́n ń sìn ní àwọn ọ̀nà nǹkan tí wọ́n gbà fojú rí ni. There's a tabernacle or temple, you understand bẹ́ẹ̀? Wọ́n á mẹ́ran wá, wọ́n á má gùtàn wá. There's a Day of Atonement tí wọ́n á kóra jọ pọ̀. There's a priest tí wọ́n ń fojú rí. There's a thing sọ pé àwọn gbogbo fọwọ́ ara wọn ṣe. By the time wọ́n fẹ́ atonement tó máa mẹ́wúrẹ́ wá, they be have to lay their hands on the goats. The one will be go will be sending to the bush, another will be stopped. So ṣé mo gbogbo àwọn nǹkan yẹn, ibi tí wọ́n ti tá a ti tá a tí wọ́n ti tí wọ́n ti gbàgbọ́ nìyẹn, ibi tá a ti fà wọ́n jáde nìyẹn. So kì í ṣe gbogbo wọn ológbàgbọ́. Àwọn kan wà tí wọ́n sì di ẹ̀sìn yẹn mú náà, wọ́n wá jọ ń gbé papọ̀, wọ́n jọ ń gbé láàrin ibì kan náà. So ní àkókò yẹn, wọ́n wá ń kojú àwọn ìpèníjà wípé àbí ṣé àti ṣe mistake báyìí? Ṣé àti make wrong choice báyìí? Ṣé ibi tá a tẹ̀lé yìí, ṣé òtítọ́ ni? Ṣé ó sì mú inú Ọlọ́run dùn ní tó tẹ̀lé pé nígbà tí wọ́n wà nínú ẹ̀sìn Judaism, tí wọ́n bá ti ṣẹ̀, ó náà lárákùnrin yẹn ń list sínú ẹ̀kọ́ tá a tà kà yẹn, tí wọ́n bá ti ṣẹ̀, wọ́n á mẹ́ràn wá, wọ́n á pàgbò, wọ́n á ṣèrúbọ, Ọlọ́run á yọ́nú sí wọn. But now wọ́n ní kò sí yẹn mọ́. Ṣé lóòótọ́ láàárín ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà tí àwọn kan sì ń ṣe? So láàrin yẹn, láàrin àwọn tó gbàgbọ́ àtàwọn tí ò ti gbàgbọ́ rárá, òun ni wọ́n wà. Iyèméjì wá wọlé, iyèméjì wá wọlé. Àwọn Júù ẹgbẹ́ wọn tí ó ti fàyè wọn fún Kristi gba ìlànà ti Kristi. They continue with the old system of worship. They continue with the old system of with the old Testament covenant. Wọ́n dẹ̀ ń ṣe lọ. Wọ́n sọ fáwọn tí yóò tó gbàgbọ́ wípé ẹ̀yin ti yín tí wọ́n ti tàn jẹ́ yìí, ẹ ti gba ẹ̀kọ́ èké, ẹ ti gba ẹ̀kọ́, ẹ ti kọ ọ̀nà Ọlọ́run sílẹ̀. Ọlọ́run tó bá wa, ẹ mọ bọ́lọ́run ṣe farahàn fún wọn, ẹ mọ irú àwọn ìfarahàn Ọlọ́run yẹn tó ní ẹ̀rù ní òkè Sinai. Àwa náà mọ̀, a rí bí Ọlọ́run ṣe ṣiṣẹ́ agbára láàrin wọn, a rí àwọn nǹkan ọ̀pá aró, gbogbo àwọn nǹkan tó ti fún experience yẹn. Ó jẹ́ kí wọ́n mọ̀ wípé sáàsì rò wípé tá a bá ọ̀nà yìí tọ́lọ́run ti fún wa, tó ti bá wa sọ̀rọ̀ yìí, tá a bá fi lọ́nà Jésù tá a wá sọ pé a bọ́ sí yìí, ṣé kìí ṣe ìṣìnà? Ṣé kìí ṣe ìṣìnà? Òní arákùnrin yẹn wá fi kọ́ lọ́rùn wá inspire the author of this Hebrew láti lè bá wọn sọ̀rọ̀ wípé májẹ̀mú tí májẹ̀mú etí ẹ sọ pé ó dára yẹn, it has become old. Ṣé ẹ rí ti èyí tí ẹ ṣẹ̀ṣẹ̀ wọ̀ nípa ti Kristi yìí is the new and the better one. So wípé èyí tí Jésù tẹ̀ ń sọ yìí, tí à ń sọ tẹ ìgbàgbọ́ tẹ ètò ìwọ̀ ọ̀nà rẹ̀ yìí nípa ìgbàgbọ́ nínú Kristi, òun ló dára jù, òun ló sì pé. Ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe léyìí láti fi àwọn òye nǹkan kan láti fi yé wọn. Kí ni náà làwa náà sì wò nínú Hébérù 9 yìí? Kí ni àwọn òye n tó fi yé wọn nípa àwọn ohun títí àtijọ́ àti ti ṣiṣẹ́ láti lè mú kí wọ́n dúró nínú ìgbàgbọ́ tí wọ́n nínú Kristi, láti lè mú kí wọ́n fojú sí ohun tí í ṣe ti Ọlọ́run, ohun tó wà títí, láti má lè jẹ́ kí wọ́n sọ ìgbàlà wọn nù, láti má lè jẹ́ kí wọ́n sọ ìràpadà wọn nù, láti má lè jẹ́ kí wọ́n padà sẹ́yìn kúrò ní ìgbàgbọ́ nínú Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù? Ó ní nǹkan tí a fẹ́ yẹ̀wò nírọ̀lẹ́. Mo sì mọ̀ pé ó yẹ kó lè ran àwa náà lọ́wọ́ títí dòní ní a sì rí àwọn kan tó yẹ pé wọ́n ti ṣe kámẹ́kámẹ́ nínú gbàgbọ́ wọn. Àmì tí ó jẹ ẹlòmíín bẹ, yóò bá ti ń sọ̀sùn yóò lọ. Ẹlòmíín bẹ, bá sọdún mùsùlùmí yóò bá wọn ṣe. Ẹlòmíín bẹ, tá bá tún ṣe Christmas náà yóò tún bá wọn ṣe. Kí sì nìdí ni pé láti sọ pé ọ̀run lọ́mọ ẹni tó ṣe kí ni o, lọ́mọ ẹni tí ó là pé ńgbà wọn bá dán a bá sọ pé lè lọ́nà tí ẹ bá sọ̀nà àwọn Ọlọ́run kúkú ṣeun mẹ́ẹ̀ta lòún ṣe kí ni o, lòún ṣe papọ̀. Irọ́ sì ni, kò sí ti jẹ́ bẹ́ẹ̀, kò sí kò gbóná kò tutù kan tí ó wọ̀ jọba Ọlọ́run. So ní àwọn inú ayé táwọn náà wà, a wà láàrin orílẹ̀-èdè tí ẹ̀sìn pọ̀, tólúkúlùkù sì ń fi tiẹ̀ hàn pé àyè ló dára o, èyí ni gbá o, èyí làwọ̀ o. Tí nǹkan bá ṣẹnìkan, ẹnìkan bá jáde kúrò nínú ìdílé kan pé gbàgbọ́. Yes, mo rántí ìtàn arákùnrin kan tán sọ fún wa ní Ìkírun bẹ́ẹ̀ yẹn. Díkìn kan ló sọ ìtàn yẹn fún mi. Arákùnrin yẹn, ìdílé mùsùlùmí láti bí, ọmọ Ìkírun ni, ṣùgbọ́n gba Jésù nínú àjò tó lọ, ó gba Jésù.
So ìgbà tó wá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà rẹ̀, Àbújá ló ń gbé, kò sí nǹkan kan, kò nǹkan bígbà tí yẹn bá pàdé zero lọ̀rọ̀ lé ayé rẹ̀ nígbà náà. Ó wá wálé ọdún, gbà tó wá ń padà tó níbi tí nǹkan lè dé, kò rówó mọ́tò padà. Wọ́n láti lọ bá àǹtí ẹ̀ yìí pé kájọ kan fún un lówó, káyé òun lówó mọ́tò kó òun padà sílùú Àbújá. Àǹtí tẹ ìṣúná àtàntì ẹ̀ máa sọ fún ọ ni pé báwo ni o ṣe ní rí báyìí fún ọ nígbà tó lọ gbẹ̀sìn àjèjì, nígbà níta ìṣe ń lé wa tí wọ́n wá lọ kọrùn bọ́. So mọ̀ yìí pé ìní tó ìgbàgbọ́ tó gbà yìí ìní ń kó báyé rẹ̀, ìgbàgbọ́ tó gbà yìí òun ló ṣe báyìí fún ló ṣe báyìí nílé àwọn nígbà báyìí, ní táwọn máa ṣe rè, ní táwọn máa ṣe rè, ní táwọn máa ṣe rè, tí nǹkan sì fi ń da fáwọn. Ṣùgbọ́n wọn lè sọ gba Jésù olóòṣe gbogbo ẹ̀ mọ́, ìwọ náà ò báyìí rẹ̀ ṣe rí. Arákùnrin yẹn wá dá wọn lò, ó ní tọ̀ tó yẹ pé bẹ́ẹ̀ lórí òun dúró ti Kristi, ó sì padà. Ṣùgbọ́n to God be the glory, gbà tó máa wálé padà pẹ̀lú ògo ẹ̀rí ńlá ni. So láàrin ibẹ̀ yẹn náà lọ́pọ̀lọpọ̀ wa ti jáde, tó yẹ pé ń pàtà jáde tán, tá a sọ pé a ní ìdánilójú Kristi, a tún ní àwọn challenges kan tó yẹ pé àwọn ènìyàn rí lọ́wọ́ apá yín tó rí pọ̀ gbàgbọ́ ní kíní ṣe kíní o ló ṣe ṣẹlẹ̀ sí ọ. So ọ̀pọ̀lọpọ̀ ẹni tí Ọlọ́run bá wá forí ọ̀fẹ́ mú dúró, àwọn ọmọ wò pé ṣé n ti gbèsè. So torí ẹ̀ ní ẹ̀kọ́ bí láti lè mú ẹsẹ̀ wa dúró nínú ìgbàgbọ́ tí a ti gbà, láti rí i pé inú ìgbàgbọ́ nínú Kristi, bíbá Ọlọ́run, wíwọ inú májẹ̀mú pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Kristi, òun ló dára jù ju èyí tí ẹnikẹ́ni lè sọ pé òun ní tàbí òun ṣe lọ, tàbí èyí tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé lòun ṣe lọ. So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ bí a ṣe ń tẹ̀síwájú náà ẹ̀kọ́ yẹn. Kí ni nǹkan àkọ́kọ́ tó mú nǹkan tí májẹ̀mú tuntun dára ju ti àkọ́kọ́ lọ? Ó ní wípé tá bá wo verse 1 yẹn, ó ní òtítọ́ ni èmi ń sọ, òtítọ́ ni èmi ń sọ nínú Kristi, èmi kò ṣèké. Ah no. Ẹ ṣe. Ibi mímọ́ ti bó ní ti ayé yìí. Májẹ̀mú ti àkọ́kọ́ ó dá lórí ohun tí ayé yìí. Májẹ̀mú ti àkọ́kọ́ mọ́ ló ṣe, ó dá lórí ohun tí kí ni o, ohun tí ayé yìí. Nípa ohun tí ayé yìí ó ní a ṣe gbé kalẹ̀. Nípa ohun tí ayé yìí ó ní a ṣe kọ́. Nípa ohun tí ayé yìí ó ní a ṣe ń ṣe ìsìn rẹ̀. Gbogbo ohun tí a fi ṣe ti ayé ni. Tẹ́ bá wo Exodus 35, níbẹ̀ lọ́lọ́run ti sọ fún Mósè pé kó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé kólúkúlùkù mú ohun tí wọ́n ní wá fún kíkọ́ àgọ́ ti Ọlọ́run. Ẹ rí i pé torí pé ó jẹ́ ohun tí ayé yìí yẹn, ojú kan ló wà, ẹ̀yà kan ló wà fún. It was limited. Kò nísìnyí báyìí kí mo fẹ́ fàyọ ni pé tá bá sọ̀rọ̀ nípa ibi àgọ́, àwọn sọ̀rọ̀ nípa ibi tí a ti ń jọ́sìn, tí a ti ń bá Ọlọ́run pàdé. Náà ní ayé ìgbà yẹn, kí wọ́n bá ti ṣe bí wọ́n pé irú ó dàbí building báyìí ni. Ṣe ń pè ní ìta bá ń lọlé, building yóò wà bí àbá gbèrú lọlé ní gbèrú lọlé. Kó wá jẹ́ wípé but bẹ́ẹ̀ ṣe gbèrú lọlé yẹn ní àkókò yìí, tólúkúlùkù bá dé ilé rẹ̀, kó tó bọ́ Ọlọ́run pàdé bọ̀ àbí kò bọ́ Ọlọ́run pàdé, ó tún bá Ọlọ́run pàdé. Ṣùgbọ́n nígbà yẹn ní abẹ́ májẹ̀mú láíláí kò rí bẹ́ẹ̀. Tábánákù ibi tí ní abẹ́ májẹ̀mú láíláí yẹn, ibi tí wọ́n wà náà nìyẹn, ibi tá a kó àgọ́ sí òun náà ni wọ́n wà. Ó sì wà fún àwọn ẹ̀yà kan tá a pè ní orílẹ̀-èdè Ìsírẹ́lì. So tó máa ti wá bẹ́ẹ̀, òun náà ni wọ́n wà. Kì í ṣe fún gbogbo ènìyàn nígbà náà. Kì í ṣe kí ni o, kì í ṣe fún gbogbo ènìyàn. Ìran kan ló wà fún, ìran kan òun ló wà fún. Ṣùgbọ́n máláyé májẹ̀mú tuntun tá a wà, àgọ́ Ọlọ́run kì í ṣe èyí tí a fi ọwọ́ mọ mọ́, kì í ṣe èyí tí a fi ti ayé ṣe mọ́, léyìí tí yóò kọjá lọ tàbí tí yóò wà fún ìgbà kan tàbí tí yóò wà lójú kan. Ṣùgbọ́n èyí tí a fi àwọn nǹkan tí ó wà títí láì, ohun tí ọ̀run tí a fi wọ́n sí kí ni o, tí a fi ṣe. So ó sì jẹ́ kó wà fún, ó jẹ́ kó yọ pé ó jẹ́ kó jẹ́ ohun tí ó wà títí láì, ó jẹ́ kó jẹ́ ohun tí a ó gbádùn níbi gbogbo, ó jẹ́ kó jẹ́ ohun tí ó wà fún wa tí a ní àǹfààní sí ní gbogbo tí a bá bára wa. So ó jẹ́ kí májẹ̀mú tuntun, ó jẹ́ kó dára ju títí ìṣáájú lọ. Ó jẹ́ kó dára ju ti ìṣáájú lọ. Kẹ́nìkan máa ń ka verse 2 to 5. Yes. Aha.
Àti ọ̀pá Árónì tí ó rudì àti àwọn wàláà májẹ̀mú, àti lórí rẹ̀ ní àwọn kérúbù ògo tí ó ṣíji bo ìtẹ́ àánú, èyí tí a kò lè sọ̀rọ̀ rẹ̀ nísinsìnyí lọ́kọ̀ọ̀kan.
Ẹ ṣé. Tí a bá wò ó ní níbi verse 5, verse 2 to 5 yẹn, ó dárúkọ àwọn nǹkan kan níbẹ̀. Ó ní pé a pa àgọ́ kan, èyí tí ṣe ìṣáájú nínú ti ọ̀pá fìtílà àti tábìlì àti àkàrà ìfihàn gbé wà, èyí tí à ń pè ní ibi mímọ́. Lẹ́yìn rẹ̀, aṣọ ìkélé, ibi mímọ́ jù. Lẹ́yìn aṣọ ìkélé, ibi mímọ́ jùlọ. A tún wá ní àwo tùràrí, a ní àpótí májẹ̀mú tí ó yí ká, ọ̀pá Árónì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lórí rẹ̀, a ní kérúbù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí a bá wo verse 8, ó ní ẹ̀mí mímọ́ ń tọ́ka èyí pé a kò tí ì sí ọ̀nà mímọ́ sílẹ̀ níwọ̀n ìgbà tí àgọ́. Òkè verse 9 mo fẹ́ lọ. Ó ní èyí tí ń ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìnyí gẹ́gẹ́ bí èyí tí à mú ẹ̀bùn àti ẹbọ wá tí kò lè mú olùsìn di pípé ní ti ohun ti ẹ̀rí ọkàn. Kí mo fẹ́ fààyàn níbẹ̀ ni pé àwọn nǹkan tí ó wà ní abẹ́ májẹ̀mú ti láéláé, ó jẹ́ àpẹẹrẹ, kì í ó jẹ́ bí àpẹẹrẹ fún ohun tí ń bọ̀ wá. Kì í ṣe òtítọ́, kì í ṣe kì í mo fẹ́ báwọn fẹ́ pé it's a shadow of the reality to come. Ó jẹ́ òjìji ohun tí ń ṣe kí ni o, ohun tí ń bọ̀ wá. Ó jẹ́ òjìji ohun tí ń bọ̀ wá. Báwo mo ṣe fẹ́? Ok, láyé ìgbà kan, tí wọ́n fẹ́ ṣe engagement ìgbà kan, wọ́n á kọ́ lọ, àwọn kan máa ń ṣe eré àpárá kan, wọ́n á kọ́ lọ mú ọmọ kan jáde wá, wọ́n wá faṣọ bò lójú, wọ́n á ní kó máa jó lọ sí ọ̀dọ̀ àwọn ilé ọkọ. Wọ́n bá tó wá sọ àwọn eléyìí kọ́, eléyìí kọ́. Wọ́n á sì lọ mú ìyàwó wọn lọ sí kíni o, wọ́n á lọ mú jáde wá. Bẹ́ẹ̀ náà ni májẹ̀mú láéláé bẹ́ẹ̀ lórí ètò ìgbàlà tí Ọlọ́run ṣe fún ọ̀ràn ènìyàn lábẹ́ òfin. Ọlọ́run gan mọ̀ pé kò lè pé, ṣùgbọ́n ó mú un lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ pọ̀, ó ṣe àgbékalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí àpẹẹrẹ ohun kan tó fẹ́ ṣe fún wa nípasẹ̀ Kristi Jésù. So gbogbo àwọn nǹkan tó wà lábẹ́, tẹ́ bá wo, ó ní tẹ́ bá wo àwọn nǹkan tó wà níbẹ̀ yẹn láti verse 2 yẹn, ó sọ̀rọ̀ nípa ọ̀pá fìtílà, ó sọ̀rọ̀ nípa tábìlì àti àkàrà ìfihàn. Tẹ́ bá wo ọ̀pá fìtílà yẹn, ó sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀. Ọ̀pá fìtílà yẹn kejì pé ó wà nínú kò sí nínú Holy of Holy, but ó ní ó ń tan ìmọ́lẹ̀ sí àlùfáà gbàgbọ́ bá fẹ́ wọ ọbẹ̀ lọ láti tan ìmọ́lẹ̀, láti lè ṣe àwọn nǹkan tó bá ṣe kí ni o, tó bá fẹ́ ṣe. Lónìí, ta ni ìmọ́lẹ̀ ayé? Jésù. Jésù ni ìmọ́lẹ̀ ayé. Ó sọ̀rọ̀ nípa tábìlì, ó sọ̀rọ̀ nípa tábìlì tá a fi àkàrà sí. Lónìí, ta ni oúnjẹ ìyè? Jésù. Tó gba àwọn nǹkan tí ó wà nípa yẹn tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀nà tí gẹ́gẹ́ bí àwọn tọ́lọ́run ń gbé kalẹ̀ fún wọn lábẹ́ májẹ̀mú láti máa bá Ọlọ́run rìn. Àwọn nǹkan wọ̀nyí jẹ́ kó yọ wọ́n pé gbogbo rẹ̀ ni ó wà, gbogbo rẹ̀ ni Jésù dúró fún. So láì jẹ́ pé, so ẹ má rò wípé láìsí àwọn nǹkan yẹn tí àwọn kan ò sì tí máa padà ṣe nísinsìnyí, àwọn nǹkan táwọn kan ń ṣe nísẹ́yìn ò padà sínú rẹ̀. Ẹ má rò wípé ohun tí wọ́n ń ṣe ló better. Ẹ̀yin tẹ́ ẹ wà nù Kristi, ohun tẹ́ ẹ ṣe ló ṣe kí ni o, òun ló better. Nígbà àkàrà yẹn àti oúnjẹ yẹn, tó bá di every Sabbath day, àwọn Léfì wọn ó kó kúrò, wọn á fi mi bẹ̀. Ṣùgbọ́n Jésù wa gẹ́gẹ́ bí oúnjẹ yìí, kí ló ṣe sí o? Owó àtìtìlá ever new ni. Jésù wa ò tí, Jésù wa ò sá, oúnjẹ yìí ní títí láì. Lórúkọ Jésù Kristi, a ò ní ṣàǹfààní Jésù nínú ayé wa o. Kí ló tún wà ń bẹ tí a tún lè sọ̀rọ̀ nípa rẹ̀? Ọ̀pá fìtílà ti sọ̀rọ̀, láti sọ̀rọ̀ nípa àkàrà ìfihàn. Lẹ́yìn aṣọ ìkélé, à ń pè bìkan ní ibi mímọ́ jùlọ.
Ó ní àwo tùràrí wúrà àti àpótí májẹ̀mú. Àwo tùràrí wúrà, tùràrí ẹ̀ tábà àwa tábà dé White Garment Church rí, á rí pé wọ́n tàbí Catholic, á rí pé wọ́n sì máa ń lò ó, wọ́n sì máa ń fi hàn bí wọ́n máa fi ń ṣe bíi ó dúró fún àdúrà ní ayé ìgbà yẹn. Sì láwọn kan ní ìsìnkú àtàwọn tí ìsínú Jésù, gbogbo nǹkan yẹn bẹ́ẹ̀ bá ọmọ ń lọ, a máa ń tajà fẹ́ nìkan lówó dé mẹ́ngbà kan, a bá ti wọ ṣọ́ọ̀bù wọn báyìí, wọ́n ti tan kinní yẹn, wọ́n mọ ọrùn fàṣà, yóò mọ sí gbàṣà èwo tún gbogbo wọ́n ó ṣe é orúkọ wọn ò ní Jésù. So wọ́n gbàgbọ́ wípé gbogbo àwọn nǹkan táwọn ń ṣe yẹn, àwọn tó ti gba Jésù Kristi gbọ́ tí wọn ò ṣe mọ́, wọ́n gbàgbọ́ wípé wọn ò lè rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. Wọ́n gbàgbọ́ wípé wọ́n ti sọ nǹkan nù. Ṣùgbọ́n lónìí, ta ní intercede fún wa níwájú Ọlọ́run? Jésù. So ó jẹ́ kó yé wa wípé onígbàgbọ́ ò sọ nǹkan kan nù. Tó o bá ní Jésù gẹ́gẹ́ bí Olúwa tó olùgbàlà rẹ̀, ó ṣe kí ni o? Ó sọ ohunkóhun nù. Bí kò ṣe yí pé o wá sínú ìmúṣẹ òtítọ́ ní tí Ọlọ́run fẹ́ gbé kalẹ̀ fún ènìyàn. So ẹni tó bá wà nù Kristi, ó wà ní abẹ́ májẹ̀mú èyí tó ṣe kí ni o, èyí tó dára jù, èyí tó dára jù. À ń sọ̀rọ̀ nípa àpótí ẹ̀rí níbi ìtẹ́ àánú àti lórí rẹ̀. Àbínú atẹ́gùn yẹn ń dà mí láàmú pọ̀. So àti so ní verse 4 yẹn, ó ní àwo tùràrí, àpótí májẹ̀mú tí a fi wúrà bò yíká, inú èyí tí ìkòkò wúrà tí ó ní mánà gbé wà, àti ọ̀pá rìn tó rùdì, àti àwọn wàhálà májẹ̀mú. Then àti lórí rẹ̀ ní àwọn kérúbù ògo tí ó síji bo ìtẹ́ àánú. Thank you, sir. Tó síji bo ìtẹ́ àánú tí a kò lè sọ̀rọ̀ ẹ̀ nísinsìnyí ṣé kí ni o tí wọ́n wà. Ǹjẹ́ nígbà tí a ṣe ètò nǹkan wọ̀nyí báyìí, àwọn àlùfáà máa lọ nígbàkúgbà sínú àgọ́ àkọ́kọ́ àkọ́kàn, wọ́n á máa ṣe iṣẹ́ ìsìn. Ṣùgbọ́n sínú ẹ̀kejì ni olórí àlùfáà nìkan máa ń lọ lẹ́ẹ̀kan ṣoṣo ní ọdún, kì í ṣe ní àìní ẹ̀jẹ̀ tí ń fi ń rúbọ fún ara rẹ̀ ná àti fún ìṣìnà àwọn ènìyàn. Ẹ̀mí mọ́ sì ń tọ́ka èyí pé a kò tí ì sí ọ̀nà mímọ́ sílẹ̀ nínú níwọ̀n ìgbà tí àgọ́ ìkíní bá ṣe kíni o bá dúró. It means that old covenant was restricted. There's a restriction for people under the old covenant. Àwọn èèyàn wọn ò ní free access síwájú Ọlọ́run. Ètò ẹ pé ní ayé Old Testament ní gbogbo àwọn táwọn wà ń bí báyìí nísìn, outside mẹ́rin la máa wà. Àwọn Léfì, àwọn ọmọ Léfì, àwọn ni ó wà ń bí. Irú bíi àlùfáà nìkan ni ó débẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún sí ni. Lẹ́ẹ̀kan lọ́dún sí ni. Bẹ́ẹ̀ náà ni àwọn tó máa ń tí ò tí bọ́ sínú Jésù Kristi, á máa àǹfààní tá a ní o, tákà wà nù tẹ́lẹ̀, tá a máa sọ pé tí tákà ní inspiration, tá a lè máa pray lọ. Á máa àǹfààní tá a ní. A bá ń lọ, tá a bá ń fẹsẹ̀, tá a máa ń rìn lọ ní ìsìn báyìí, ó bá wà á máa pray lọ, ó bá wà á máa ṣe gbọ́, Ọlọ́run sì ń dá wa lò. Àwọn kan ò ní free, wọn ní boldness, wọn ní confidence pé àwọn lè bá Ọlọ́run sọ̀rọ̀ kó ṣe kí ni o, kò dáhùn. Àwọn lè láì lọ rí ẹnìkan, láì lọ abayín. Ah, oh God, àwọn kan sì tún gbé nínú àìmọ̀kan yẹn. Mo wà níbi kanjọ́ kan, mo kàn jókòó bẹ́ẹ̀ náà ni o. Mo rò pé nìkan fiṣẹ́ kan rán pásítọ̀ yẹn, báyà wò lídẹ̀ ni, I don't know ṣá. Ni wọ́n á sọ pé ẹ máa wá envelope mẹ́ta, mo máa pín fún àwọn prophet mẹ́ta, wọ́n máa ṣe kinní kankan mẹ́ta, and so on and so forth. Mo kàn á wọ́n á rẹ́rìn-ín tí wọ́n yẹn sọ pé kéèyàn máa fún prophet ní nǹkan o, bọ̀ láti inú ara mi ní ó ṣe kíni o, ìní ọ̀jẹ̀. Kì í ṣe pé nítorí pé wọ́n fẹ́ bá ń gbàdúrà rárá. Bí máa ń ìránṣẹ́ Ọlọ́run tí mo wò pé tẹ́mi ọ̀làpọ̀ ló sọ pé, "Ah, ẹ pẹ̀lẹ́ sá o, God bless you sá o, kí nǹkan o, ẹ fi ra recharge card, ẹ fi gbé bike, àbí ẹ fi ṣe kíní, ẹ ti kẹ́ mẹ́ láti nu ẹ̀bùn láti kíní o, láti nu ara mi ni." Kì í ṣe pé ẹ kó lè bá ń bá Ọlọ́run sọ̀rọ̀, ìyún ti lọ. Èmi àti yín àti lóore ọ̀fẹ́ sí iwájú Ọlọ́run lábẹ́ májẹ̀mú titun. Ẹ ké hallelujah. Èmi àti yín àti ní oore ọ̀fẹ́ sí iwájú Ọlọ́run.
Kò sí nípa ìpín sọ pé nígbà tí Jésù Kristi kú lórí igi àgbélébùú, ó ní aṣọ òkèlè ṣe kí ni o, ó fàyà. Gbogbo àwọn tó sì gba Jésù gbọ́, gbogbo àwọn tó gbàgbọ́ sínú Jésù Kristi, wọ́n ní àǹfààní àti oore ọ̀fẹ́ sí iwájú Ọlọ́run. Wọ́n ní àǹfààní àti oore ọ̀fẹ́ síwájú Ọlọ́run. Ìdí ni wípé ohun tó ń mú ojú Ọlọ́run korò sí ènìyàn, ohun tó ń mú Ọlọ́run bínú sí ènìyàn tí í ṣe ẹ̀ṣẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi ó ṣe kí ni o, ó mú kúrò. Ní májẹ̀mú láéláé, ohun tí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n èéfín lọ síwájú Ọlọ́run ni wípé ẹ̀jẹ̀ ń bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀ ni, ẹ̀jẹ̀ ò mẹ́ṣẹ̀ kúrò. Ṣùgbọ́n Jésù Kristi nípa ikú àti àjíǹde rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ ṣe kí ni o, ó mú ẹ̀ṣẹ̀ kúrò, ó wá sọ wá di ẹ̀dá ọ̀tun níwájú Ọlọ́run. So ní orí ìtẹ́, ní orí àpótí ẹ̀, lórí ìtẹ́ àánú, tí wọ́n bá ti wọ́n ẹ̀jẹ̀, Ọlọ́run ò rí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ Ísírẹ́lì mọ́ ní àkókò ìgbà náà, ṣùgbọ́n ó ń wo ẹ̀jẹ̀ èyí tá a fi ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wọn. Nísinsìnyí Ọlọ́run bí ikú àti àjíǹde Jésù, òun ló mú àánú Ọlọ́run fún wa wá. Ọlọ́run wá ń wo òdodo Jésù Kristi mọ́ àwọn tó bá ṣe kí ni o, tó bá gba Jésù gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà wọn, mọ́ wọn lára. So téèyàn kan bá sọ wípé kó tó rí ìyọ́nú kan, o gbọ́dọ̀ ṣètùtù kan, ẹni tí ò ní Jésù lè ṣe. Ṣẹ́gẹ́ ìbẹ́ yẹn, ẹni tó ṣe kí ni o, tí ò ní Jésù ó lè lọ ṣe. Ṣùgbọ́n ẹni tó bá ti wà lójú tó bá tó lọ ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, ìpadà sẹ́yìn ni. Kí mo pè é? Ìpadà sẹ́yìn ni. Nǹkan tárákùnrin sí tí ìwé yìí ń kọ́ wa nìyẹn, láti má lè padà sẹ́yìn kó òun gbàgbọ́ wa. Ìpadà sẹ́yìn ló já sí fún ẹni tó bá lọ pé ó ti jẹ́ ọjọ́ gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà rẹ̀, tó bá tó wá ń lọ ṣe ìrúbọ mìíràn tó ti mú ìgbẹ́kẹ̀lé rẹ̀ kúrò nínú ìrúbọ èyí tí Jésù kí ni o, èyí tí Jésù Kristi ṣe tó ti jẹ́wọ́ rẹ̀. Kókó ẹ̀kọ́ wa náà sì nìyẹn, láti má ṣe mú ìgbàgbọ́ wa kúrò nínú tí Jésù ti ṣe àṣeparí rẹ̀ fún wa, láti máa lọ ṣe àwọn nǹkan tí à ń ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó ipa Jésù dé, tàbí ohun tí wọ́n ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìran wa, nínú ẹbí wa, tàbí ohun tí àwọn tó wà ní àyíká wa ń ṣe nítorí pé wọn ò lóye, torí pé wọn ò ní Jésù, táwọn náà bá ti lè jọyìn wọn, ó túmọ̀ sí wípé a ṣe kí ni o, àpadà sẹ́yìn ni. Lórúkọ Jésù, a ò ní padà sẹ́yìn o. Mo lórúkọ Jésù, ewu padà sẹ́yìn lórúkọ Jésù, mo ní kò ní wu ẹnikẹ́ni wa. So májẹ̀mú tuntun èyí tí a fi tá a gbé kalẹ̀, tí a sì wọnú rẹ̀, tá a gbé kalẹ̀ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù, tá a wọnú rẹ̀ nípasẹ̀ ìgbàgbọ́ nínú Kristi Jésù, ó jẹ́ èyí tí ó fún wa ní àǹfààní sí iwájú Ọlọ́run, nítorí pé nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi a mú ẹ̀ṣẹ̀ wa kúrò, a gba ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, bẹ́ẹ̀ la sì mú Ọlọ́run, a mú ìbínú Ọlọ́run kúrò lórí ènìyàn, bẹ́ẹ̀ ni inú Ọlọ́run sì ń yọ sí wa. Mo gbàdúrà yìí pé lórúkọ Jésù Kristi, a ò ní padà sẹ́yìn nínú ìgbàgbọ́ wa lórúkọ Jésù o. Ní lórúkọ Jésù Kristi, a ò ní padà sẹ́yìn nínú ìgbàgbọ́ wa o. So a ní àǹfààní síwájú Ọlọ́run. Ìbéèrè mi ni pé ǹjẹ́ à ń lo àǹfààní náà? Ǹjẹ́ à ń lo àǹfààní náà? Ǹjẹ́ iwájú Ọlọ́run là ń lọ? Ǹjẹ́ à ń lo àǹfààní náà? Àbá tún àwọn nǹkan tí ò tó Ọlọ́run, àwọn nǹkan tí ò mú adéwájú Ọlọ́run, àbọ̀ làásì tó ń padà sí. Ẹbọ ayé àtijọ́ kò múyàn déwájú Ọlọ́run. So bẹ́ẹ̀ náà nísinsìnyí, ẹ wá ń pa ẹ bá ẹ bá ẹ bá ẹ bá ẹ lọ da kinní kan sórí ta, ẹ lọ ṣe kinní kan, kò lè múyàn déwájú Ọlọ́run, kò lè múyàn déwájú Ọlọ́run. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè ṣí ọ̀nà iwájú Ọlọ́run sílẹ̀. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè múyàn wọ iwájú Ọlọ́run. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè fi àyè gba ènìyàn níwájú Ọlọ́run. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè mú ẹ̀ṣẹ̀ èèyàn kúrò níwájú Ọlọ́run. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè mú Ọlọ́run dùn sí ènìyàn. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè mú kí Ọlọ́run kó sọ̀kalẹ̀ fún ènìyàn. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè mú kí Ọlọ́run kó dá sí ọ̀rọ̀ ènìyàn. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè mú kí ìbáṣepọ̀ láàrin Ọlọ́run àti ènìyàn kó dára. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè mú kí Ọlọ́run kó yọ́ sí ènìyàn, kí Ọlọ́run kó dùn sí ènìyàn. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè mú kí ènìyàn kó wà pẹ̀lú Ọlọ́run títí láì. Kò sí ìrúbọ mìíràn mọ́ tó lè mú èèyàn ní ìrírí ìgbàlà tàbí ìdáǹdè Ọlọ́run. Kò sí ìrúbọ mìíràn mọ́ bí kò ṣe èyí tí ó wà nípasẹ̀ ikú àti àjíǹde Jésù. So bí oore ọ̀fẹ́ tá a níyì, ẹ má yẹ ká gba ọkọ láàyè láti kí ni o, láti mú akó nínú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀sẹ̀ torí pé ṣẹ̀tẹ̀lẹ̀ Áfíríkà tá a wà yìí, kí ni ẹ kọ́ mọ́ fún torí ìṣòro inú wàhálà tá a bára wa.
Ìpìlẹ̀ Áfíríkà, on fact, tó bá yẹ pé lọ́rùn wọn máa pé kéèyàn máa yan ibi téèyàn ó ti wá, kò lẹ́yìn tí ó mọ Áfíríkà, lẹ́yìn tó mú àwọn ìdílé yẹn, àwọn omi ilẹ̀ yìí ó burú púpọ̀ jù. Nílé tí mo lọ ọ̀fíìsì tí a sọ àwọn ọ̀rọ̀ nípa ẹbí wa, àwọn kúlúkúlùkù wa ń sọ àwọn tó tún jù wá lọ, wọ́n wá ń sọ bí àwọn tó bí wọn, àwọn tó bí wọn tó bí wọn, wọ́n wá ń sọ bí wọ́n ṣe rí, bí olúkúlùkù ṣe wọnú òkùnkùn, bólúkúlùkù ṣe ń pọmọ ọlọ́mọ, bólúkúlùkù ṣe ń gbogbo àwọn nǹkan tó burú tó burú tó burú. Má ṣe pélé bá ti gbọ́ pélé fẹ́ gbérí, má ṣe pàdánù, má ṣe bá ṣe gbọ́ pélé ṣe ṣe kan, má ṣe bẹ́ẹ̀ náà sì ni ìran kọ̀ọ̀kan. Tá bá bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ìtàn, wọ́n bẹ̀rẹ̀ sí sí kíni o, wọ́n bẹ̀rẹ̀ sí ní sí hàn wá níbi tá a bára wa nìyẹn. So gbogbo àwọn nǹkan yẹn, ó ń jẹ́ kí ìrìn àjò kó le, ó ń jẹ́ kí ìrìn àjò kó le. Àbí ṣé ẹni tí nígbà ayé tiwọn tọ́lọ́run fún ẹni change díẹ̀ tí wọ́n fa àwọn kan ṣẹrú, ṣé ńgbà tó bá yá táwọn ọ̀rìn yẹn lọ bẹ́ẹ̀, wọ́n fọ́ wọ́n sá wọnú gbogbo májèmú tí wọ́n wọ̀, wọ́n sá kọ́ fára wọn, wọ́n sá lọ ní tiwọn. Nígbà tí ẹsẹ̀ sì ní kì í kú, kì í sì ẹsẹ̀ ìkú náà, kì í kú o, kì í kú, yóò máa dúró lẹ́nu iná ó lẹ́sẹ̀ máa ń dúró lẹ́nu ọ̀nà àwọn ìran tá bá ti tọwọ́ bọ̀ ni ara máa dúró lẹ́nu ọ̀nà ní tẹ́lẹ̀. Ẹni tó bá ní Jésù nìkan, tọ́lọ́run bá ṣí lójú, tó bá lè gbàdúrà, Ọlọ́run á yọ kúrò nù rẹ̀. Ṣùgbọ́n ẹ̀san kì í kú. Bàbá kan ní Ìlọrin bẹ́ẹ̀, pàtó fẹ́ sógun owó tiẹ̀, ó pa ọmọ kan náà ló fi sógun owó tiẹ̀, ṣùgbọ́n ọmọ kan tí ìyá yẹn bí ni. So ìyá yẹn wá bí ọmọ míì, ọmọ kan yẹn tó bí náà ni náà ló bọ́ sọ bàbá yẹn. Bàbá yẹn sì pa, ó fi sógun owó rẹ̀, ó tọ́ gbogbo àwọn ọmọ rẹ̀. Pàtó wá táwọn bàbá yẹn ti lọ tán, ṣùgbọ́n àwọn ọmọ, ẹ̀san ìbẹ̀rẹ̀ sí ní farahàn lórí ayé wọn. Àwọn náà bá ti ń dé koríta kan, wọ́n ń kú dànù. Tí wọ́n bá ti ń dé koríta kan, wọ́n ń kú dànù. Wọ́n ti ń kó dédé tó wọ́n ń kú dànù. Àwọn tó wá kọ́ pé ha, èyí èso ojú lásán. Wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní rìn kan, bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kan, bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo ẹ̀ káàkiri. Eléyìí ti kó lọ́rọ́ ẹ̀sìn ẹ àmì Muslim, ó ti kó lọ́rọ́ ẹ̀sìn. Ibi abájẹ́ lọ́nà àbáyọ náà ló kú báyìí. Tó bá yẹ déwájú ìránṣẹ́ Ọlọ́run yẹn, bá ń gbàdúrà fún wọn, Ọlọ́run máa ṣí wọn lójú. Ó wá rí kíní ẹ̀ tó yọ jáde kó nù lẹ̀ padà. Wọ́n láwọn sọ fún Ọlọ́run pé kọ́lọ́run kó dẹ̀ ṣí àwọn, kó ṣí àwọn wọ̀nyí lójú, káwọn rí nǹkan tí àwọn òbí wọn ti ṣe. Ṣùgbọ́n Ọlọ́run pé àwọn ọmọ là ń fi oyè ìjìnlá sí kíni o là fi hàn fún. Wọ́n á sọ fún wọn pé kí bàbá yín dánwò. To cut the long story short, wọ́n sá sọ fún wọn pé tí bàbá yín ti ṣe, tí bàbá yín ti ṣe ní ń fa hàn lórí ayé yín. Ẹ wà lọ gbàdúrà, ẹ lọ bèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Then ẹ wá yẹn rí, ẹ tọ́jú ẹ̀ títí ọjọ́ ogbó rẹ̀. That's the only thing. Ṣe ń pẹ́ àwọn ọmọ tó bá bọ́ ta nínú ìdílé mẹ́yẹn, tó bá bọ́ sọ́wọ́ àwọn babaláwo, tó bá gbé bá ti ń rìn káàkiri, wọ́n máa sọ fún wọn pé kó o tó lè bọ́ lábẹ́ wàhálà yìí, ó ṣèlú ọba yẹn, àbí wọ́n ní sọ bẹ́ẹ̀ ni? Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Sọ fẹ́ni tó gba Jésù Kristi náà, bóyá wàá gbà ní kò gbóná kò tutù, tó yẹ pé Ọlọ́run ò tú àṣírí ogun yẹn fún mi, bóyá ọmọ bí ó ṣe gbàdúrà, tí ọmọ bí ó ṣe bọ́ wọn àbẹ́ gàgà wọn àbàbà mo ti ní Jésù Kristi náà, àkùnrin táwọn kìíní yóò ó sì bọ́ síbi kan yà ní Jésù kọ́ máa múlò kọ́ máa mẹ́kẹ́ o. Tẹ́yọ̀ bá discover àwọn nǹkan tó ṣe kí ni tó yẹ kó discover, kó sì bá Ọlọ́run sọ̀rọ̀ pé ó gba Jésù Kristi, ọ̀run rẹ̀ dájú. Bẹ́ẹ̀ yẹn gba Jésù Kristi, ọ̀run ṣe kí ni o, ó dájú. Ṣùgbọ́n Ọlọ́run fi ayé àtọ̀ Ọlọ́run yóò fi rọ̀ wá lọ́rùn. Lórúkọ Jésù, Ọlọ́run yóò fi rọ̀ wá lọ́rùn. So ọ̀pọ̀ Ọlọ́run tí àṣírí ọba tú àwọn ọmọ yẹn sẹ́yìn pé má ti ń sọ bóyá èdè tó bá gbàgbọ́ nú wọn gan, tó bá lè dín fọkàn gbàgbọ́ gbé, tó bá gbọ́ pé bóyá ìtàn bí tẹ̀lé lọ́fọ̀ tẹ́lẹ̀ tó bá lè kọ́ kú gbà ó bá lọ mọ́ pé arákùnrin, ṣé ìwọ kan kìíní kan báyìí, yóò sáré lọ bí tó yẹ kó ṣe kíní o, kó sáré lọ. Wọ́n wá sọ pé kó ṣe ìrúbọ, ẹ kó ṣe ìrúbọ kó lè bá yẹ kó lórí rẹ̀ kankan bẹ́ẹ̀ yẹn ṣá. So ẹni tó bá ti gbàgbọ́, so kí mo fẹ́ fàyọ ni yí pé bá a ṣe àwọn Áfíríkà, wàhálà wa pọ̀ lórí àwọn nǹkan báyìí torí àwọn ibi tá a bára wa, àwọn torí pa bára wa ní àwọn nǹkan wọ̀nyí, torí pa wá wà nù Jésù, à ń fèsì àwọn oríṣiríṣi àwọn ìpèníjà tó le. Ìmúlò ìpèníjà tó le yẹn, ó wá ń dá ọ̀pọ̀lọpọ̀ padà síbi tí wọ́n ti kúrò. Lórúkọ Jésù, kò lè dé mi àti yín padà. So ní máa fàyọ ni pé ẹ má jẹ́ ká dé padà sírú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíràn wá ní pé ẹ ọba fẹ́ kó tó bá fẹ́ rọ́nà lọ, kọ́ pa àságbólé wọn o, kọ́ lọ bọ ògùn tí mẹ́mẹ́, tàbí kọ́ lọ bọ kílẹ̀ nǹkan tí wọ́n ń bẹ̀. Wọ́n ní tí ò bá lọ ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kò lè dáa fún, wọ́n ní kò lè ṣe gbá, wọ́n ní kò lè ṣàwo.
Irú ìkóríta yẹn làwọn eléyìí náà wà, ṣùgbọ́n wọ́n á rọ̀ wọ́n pé ẹ dúró nínú kí ni o, nínú májẹ̀mú tẹ́ ẹ wọ̀ yìí, níbẹ̀ lẹ́ ó ti rí àánú Ọlọ́run gbà. So nínú májẹ̀mú tá a wọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ikú àti àjíǹde Jésù, àánú Ọlọ́run ó ń fọ̀n, yóò sì fọ̀n fẹ́mi àti yín. Mo ní lórúkọ Jésù Kristi, mo ní yóò fọ̀n fẹ́mi àti yín. Tá a bá rí gbogbo ègúnkégùn kan lábẹ́ májẹ̀mú kí májẹ̀mú tó ti lè máa fọ̀n lórí ayé ẹnikẹ́ni nípa agbára ikú àti àjíǹde Jésù, ètí èmi àti yín ti wọnú rẹ̀ nípa ìjẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa, lórúkọ Jésù Kristi, àwọn májẹ̀mú níbẹ̀ wọ́n di aláìlágbára. Lórúkọ Jésù, mo ní àwọn májẹ̀mú bẹ́ẹ̀, àwọn agbára bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi, wọ́n di aláìríṣẹ́ṣe. Lórúkọ Jésù Kristi, àwọn májẹ̀mú bẹ́ẹ̀ àti àwọn agbára bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi, wọ́n di òkú. Lórúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ ló sì rí. Ògo ni fún orúkọ Olúwa Jésù Olúwa wa. Ẹnì kan mi ka verse 9 to 10.
Kò lè mú olùsìn di pípé ti ohun ti ẹ̀rí ọkàn. Èyí tí ó wà nínú ohun jíjẹ àti ohun mímu àti onírúurú ìwẹ̀ tí í ṣe ìlànà ti ara nìkan tí a fi lélẹ̀ títí fi di ìgbà àtúnṣe.
Títí fi di ìgbà Àtúnṣe.
àtúnṣe.
Kí wọ́n pe májẹ̀mú ti ìrúbọ lábẹ́ májẹ̀mú titun, wọ́n ní ó jẹ́ àpẹẹrẹ ẹ̀bùn àti ẹbọ, àbí? Ṣùgbọ́n kò lè mú olùsìn di pípé ní ti ohun tí kíni o, ẹ̀rí ọkàn. Ara ibi tí májẹ̀mú ti Kristi tó ti kíni o, tó ti yàtọ̀ nìyẹn. Ó ṣùgbọ́n nígbà tí Kristi dé bí olórí àlùfáà àwọn oore tí ń bọ̀ nípasẹ̀ àgọ́ tí ó tóbi tí ó sì péjú ṣáájú èyí tí a kò fi ọwọ́ pa, èyí ni kì í ṣe ti ẹ̀dá yìí, bẹ́ẹ̀ ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ tàbí ọmọ màálù, ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ tìkára rẹ̀, ó wọ mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo, ó sì rí ìdáǹdè àìnípẹ̀kun. Ó sì kíni o, ó rí gbà fún wa. Ó rí ìdáǹdè àìnípẹ̀kun, ó sì kíni o, ó rí gbà fún wa. Tá bá wo verse 14 yẹn, ó ní mélòó mi ni ẹ̀jẹ̀ Kristi ẹni pa ẹ̀mí ayérayé tí ó fi ara rẹ̀, tí a fi ara rẹ̀ rúbọ sí Ọlọ́run ní àìní àbàwọ́n, yóò wẹ̀ ẹ̀rí ọkàn wa mọ́ kúrò nínú kíni o, òkú ẹ̀ṣẹ̀, láti sin Ọlọ́run alààyè. Ṣé ẹ ti rí àtọ̀ bẹ́ẹ̀? Májẹ̀mú ti ṣáájú, à ń lò láti fi wẹ àwọn ohun tara, láti fi kíni o, láti fi wẹ̀ wọ́n mọ́. Nígbà tí wọ́n bá wá, tí a bá pa ẹran láti wọ́n sórí, láti fi wọ́n àwọn àgọ́, láti fi wọ́n orí àpò ìtẹ́ àánú, láti fi bo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀, ṣùgbọ́n kì í ṣe láti wẹ àwọn gangan mọ́ kúrò nínú, wẹ ọkàn wọn mọ́ kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ara àti rí ara tó fi yàtọ̀ nìyẹn. Ara tó fi yàtọ̀ nìyẹn. Òun dúró fún àgọ́ ara, àgọ́ àbí àgọ́ ara nìkan, òde ara, òde ara. Ó dúró fún òde ara, ṣùgbọ́n kò ṣiṣẹ́ nínú orísun ibi tí ẹ̀ṣẹ̀ gẹ́gẹ́ tí ṣe kí ni o, títí ń wá. Kò ṣiṣẹ́ fún. Ìdí ẹ̀ tó yẹ pé tí a máa ti ń kúrò níwájú Ọlọ́run báyìí, ẹ̀ṣẹ̀ tá a tán tó torí ẹ̀ pẹran, tí wọ́n torí ẹ̀ tàjẹ̀ sílẹ̀, wọ́n ń ṣe kí ni o, wọ́n tún padà sínú rẹ̀. Májẹ̀mú ìrúbọ lábẹ́ májẹ̀mú àtijọ́ kò fi agbára fún àwọn olùjọ́sìn láti di mímọ́ níwájú Ọlọ́run, láti lè dé ojú pípé ìfẹ́ Ọlọ́run, láti di ẹ̀dá tuntun, láti gbé ìgbé ayé tí Ọlọ́run fẹ́. Ṣùgbọ́n ó kà á kan lò láti fi bo ẹ̀ṣẹ̀ wọn mọ́lẹ̀ títí di àkókò àṣepé. Ṣùgbọ́n nípasẹ̀ Kristi, a ní àṣepé. Ẹ̀jẹ̀ Kristi ó mú ẹ̀ṣẹ̀ wa kúrò, bẹ́ẹ̀ ló sì tún wẹ ọkàn wa mọ́ kúrò nínú ìfẹ́ sí ẹ̀ṣẹ̀. Ìfẹ́ sí ẹ̀ṣẹ̀. Tẹ́ bá rí nǹkan ní ìsìnkú tó jẹ́ tó rí yín lára, kì í ṣagbára wa, nítorí pé Ọlọ́run ti wẹ ọkàn wa mọ́ kúrò nínú èrí ẹ̀ṣẹ̀ ni. Tẹ́ bá rí tó ń fi ẹ̀ṣẹ̀ sí ayọ̀yọ̀, òun náà kọ́, nítorí pé a ò tí ì wẹ ọkàn rẹ̀ mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ni. Tó mú yàtọ̀ wá láàrin Christian, láàrin onígbàgbọ́ àtàláìgbàgbọ́ nìyẹn. Lótìtọ́, onígbàgbọ́ náà, onígbàgbọ́ ò kì í ṣe aláìlẹ́ṣẹ̀, ṣùgbọ́n onígbàgbọ́ ò kì í ṣẹni tó ń sáré tẹ̀lé ẹ̀ṣẹ̀. Onígbàgbọ́ ò kì í ṣẹni tó mọ̀ọ́mọ̀ dẹ́ṣẹ̀. Onígbàgbọ́ ò kì í ṣẹni tó láyọ̀ láti máa dẹ́ṣẹ̀. Onígbàgbọ́ Ó jẹ́ ẹni tó yẹ kó kàn lè ṣẹ̀ nípa àṣìṣe. Nípa àṣìṣe, ìdílé tá a fi lè sọ pé a pé, nítorí pé ènìyàn sì ni wá. Ṣùgbọ́n nígbà tí a ti jẹ́ onígbàgbọ́, àti rí ọmọnìkejì wa jẹ yóò dohun tó nira fún wa. Àti di ènìyàn sínú yóò dohun tó nira fún wa. Àti parọ́ fún ènìyàn yóò dohun tó nira fún wa. Àti hallelujah. Ẹlẹ́ni bá gbàtẹ́mi àti àwọn ẹ̀gbọ́n mi táwọn sọ̀rọ̀, wọ́n ròyìn báwọn èèyàn ọdún tó lọ yẹn tí wọ́n ní kòkó tá nǹkan kan yẹn, wọ́n ròyìn báwọn èèyàn ti kú lọ rẹpẹtẹ lọ́dọ̀ wọn. Àwọn ní wọn kọ́ pé ah, owó ti dé, àlọ́ Ìjayé. A ní wọn kọ̀ kó wọn níbẹ̀ ni ó sì lọ, yóò sì kú dànù, kò ní padà dé mọ́. Omi wọn lómi lè kí mọ́tò mọ́yà láago 1 òru, òun lọ́nu. Ṣùgbọ́n èmi àti lónìí, bá a bá rí owó tí Ọlọ́run bùkún fún wa, kí láà máa rò? Sá á lè gbogbo díẹ̀ yìí lè débẹ̀. Bí a ṣe ṣe ohun tó dára àti bí a ṣe mú ìjọba Ọlọ́run gbòòrò sí, olóòsè kí ni o olóòjẹ́ wa lógún. Ìgbà yẹn lára ti pé ah, iṣẹ́ wọ́n á pe iṣẹ́ Ọlọ́run, á ní à èmi náà lè ṣe báyìí. Níbi táwọn ò náwó wá sí nìyẹn. Kì í ṣe pé àwọn wa sọ pé ókè o, pàtí òrù yá, ókè o, ìyàwó kejì mo fẹ́ lọ fẹ́ báyìí, ókè o, mo fẹ́ lọ ra bí àpá ló kù. Kí ló fẹ́ èrò yẹn ò sínú ọkàn wa mọ́? Nítorí pé Kristi ti wẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi bó ṣe ṣiṣẹ́ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ tí a ti dá, bẹ́ẹ̀ ló ń sọ wa gangan di mímọ́ kúrò nínú ìgbé ayé ẹ̀ṣẹ̀. Ìdí tó fi rọ̀ wá lọ́rùn mọ́ nìyẹn. Ìdí tó fi rọ̀ wá lọ́rùn mọ́ nìyẹn. So inú májẹ̀mú tí Ọlọ́run mú wa wọ̀ nípasẹ̀ Jésù Kristi, ó ló dára jù. Ó ń ṣe àṣepé ètò Ọlọ́run, ètò ìgbàlà Ọlọ́run. Fún ẹ̀ṣẹ̀ tá a ti dá, ó rà wá padà. Fún àwa gangan, ó ń yí wa padà. Ó mú kí èrò tuntun kó ṣe kí ni o, kó wọnú ayé wa. Ó mú ká gbójú kò lára àwọn ohun tí ayé. Ó mú kí ohun tí ṣe ti ọ̀run kó ṣe kí ni o, kó wá kó jẹ wá lógún. Ó mú ká gbójú kò lára àwọn tí ó wà fúngbà díẹ̀. Ó mú kí àwọn tó wà ìtìlá kó ṣe kí ni o, kó wọnú ayé wa. So májẹ̀mú tuntun, ó ló fún wa ní ìgbé ayé ọ̀tun. Ó ló fún wa ní ìgbé ayé ọ̀tun, léyìí tí a lè pè ní ìgbé ayé tí Ọlọ́run retí lọ́wọ́ wa, tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí, èyí tí yóò lè mú ká lè bá Ọlọ́run gbé papọ̀ láéláé, èyí tí ó lè mú ká lè bá Ọlọ́run gbé papọ̀ títí láé, èyí tí ó lè mú ká lè jọba pẹ̀lú Ọlọ́run, èyí tí ó lè mú ká lè jẹ́ ẹni àlàáfíà níwájú Ọlọ́run. So gẹ́gẹ́ bí Bíbélì yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run yìí, àwa náà rọ ọgbọ́ wa lónìí tí a ti jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa láti dúró nínú rẹ̀, láti dúró nínú rẹ̀. Gbogbo àwọn physical things táwọn èèyàn kó káàkiri yẹn, ẹ pé ilé láṣẹ o, ẹ ṣe gbá báyìí o, ẹ ṣàwọ báyìí o, gbogbo àwọn nǹkan yẹn, they are no more effective. Wọ́n ti di ohun tí àtijọ́. Ohun tó dára jù ló wà nù. Ó wà lọ́dọ̀ Jésù, ohun tó jowó lọ ó wà lọ́dọ̀ Bàbá, adarí ẹ̀ṣẹ̀ mi jì mí o, èyí jowó lọ. Wọ́n kàn lówó yẹn gẹ́gẹ́ bí àwọn tí ayé yìí, àwọn nǹkan tá a lè mọ fojú rí nísinsìnyí. Ohun tó dára jùlọ ló wà nù kíni o, ló wà nù Jésù. Lórúkọ Jésù, àwọn tó dára yẹn náà ni yóò sì máa jẹ́ ìpín wa. Tá bá wo verse 15, kí ló sọ ń bẹ̀ yẹn náà? Ó ní nítorí èyí ni ó ṣe jẹ́ alárinà májẹ̀mú tuntun, pé bí ikú ti ń bẹ fún ìdáǹdè àwọn ìrékọjá tí ó ti wà lábẹ́ májẹ̀mú ṣáájú, kí àwọn tí a ti pè lè rí ìlérí ogún àìnípẹ̀kun gbà. Tó ní níbi tí ìwé ogún bá gbé wà, ikú ẹni tí ó ṣe é kò lè ṣàìsí pẹ̀lú, nítorí pé ìwé ogún ní agbára lẹ́yìn ìgbà tí ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A kò ṣe wọ́n pé láìsí ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí wọ́n fẹ́ fààyàn ni wípé májẹ̀mú ti ìṣáájú, ìbùkún rẹ̀ wà fúngbà díẹ̀ ni, ṣùgbọ́n ìbùkún májẹ̀mú tuntun ó wà títí láé. Ìbùkún ìràpadà wa ó wà títí láé. Ìbùkún ìdáríjì ẹ̀ṣẹ̀ wa ó wà títí láé. Ó wà títí láé. Kì í ìbùkún ìdáláre wa ó wà títí láé. Ìbùkún ìdáǹdè wa ó wà títí láé. Tí ẹ bá wo ìgbàlà wa, títí láé ni. Ìgbàlà wa ó wà nígbà tá a gba Jésù. Ìgbàlà wa lọ́wọ́lọ́wọ́, ìgbàlà wa ńgbà tí Kristi bá farahàn lẹ́ẹ̀kejì. Tó sọ yí pé ó ní àti fílẹ̀ fún yàn láti kú lẹ́ẹ̀kan, lẹ́yìn rẹ̀ kí ni o? Ìdájọ́. Ó ní bẹ́ẹ̀ náà nígbà tí Kristi wọnú tó ti wọnú ibi mímọ́ lọ lẹ́ẹ̀kan, tó ti farahàn rúbọ, ó ní kò tó ní ṣe mọ́. Ó ní ṣùgbọ́n fún ẹ̀ẹ̀kan ṣoṣo. Tó gbọ́n tí Jésù Kristi ti ṣe fún wa, ó wà tó ṣe kí ni o? Ó wà títí láì.
Bí olórí àlùfáà bá wọ ibi mímọ́ lẹ́ẹ̀kan lọ́dún, lọ́dún tí wọ́n yóò ṣe kí ni o, yóò tó wọbẹ̀ lọ. Ṣùgbọ́n tí Jésù Kristi ṣe lẹ́ẹ̀kan lórí ṣe kí ni o, ó sì wà títí láé. Tó olórí àlùfáà bá jáde padà, yóò wá bùkún àwọn èèyàn ni. Ṣùgbọ́n tí Jésù bá padà dé lẹ́ẹ̀kejì, ó mú wa lọ lé ni. Lórúkọ Jésù, lákòókò ìgbàanì, èmi àti yín ò ní bọ́ sọnù. Mo ní lórúkọ Jésù Kristi, lákòókò ìgbàanì, èmi àti yín ò ní dání àwátì. So ẹ jẹ́ ká dúró nínú ìgbàgbọ́ wa nínú Kristi. Mo dẹ̀ gbàdúrà ìpòrò ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún wa títí dópin. Mo lórí ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún wa títí dópin. Tó gbàdúrà pé a ní ìbéèrè kan méjì bò, mo ní àdúrà kan tá a lè gbà kíkọ́ tó pé a lọ. Mo fẹ́ dẹ́nu dúró bẹ̀yẹn lórí ibẹ̀ yẹn. Já ní ìbéèrè kan tàbí méjì tàbí àfikún. Iye kókè àfikún, dókítà, àfikún. Ó yá, àfikún, àfikún, àfikún. Ó yá, ó yá, ó yá, yọlá mímí mi sí Ajayi, àfikún. Barista, àfikún. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ìyá àbèjì. Ó yá, ó yá, ó yá, ó yá. Orí afẹ́fẹ́ la wà, mi gbọ́dọ̀ sọ pé ìyá pọ̀n mọ́ mi sọ ẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Ókè, ìbéèrè. Ó yá. Ó yá, ìbéèrè, àfikún. Ìjọba ti lọ, a ní bí ìṣẹ́jú 5 péré. Ok. Tí o bá sí àfikún tàbí ìbéèrè, kẹ́nìkan bá mi sí Hebrew 9:8, kẹ́nìkan kà á. Ẹ̀mí máa ń tọ́ka èyí pé a kò tí ì sí ọ̀nà ibi mímọ́ sílẹ̀.
Níwọ̀n ìgbà tí àgọ́ ìkíní
Níwọ̀n ìgbà tí àgọ́ ìkíní bá ti kíni o, tó bá dúró. Ká padà sí Hebrew 3, Hebrew 3, Hebrew 3. Àwọn àgọ́ ìkíní yẹn, a fẹ́ fi wọ́n bú nínú ayé àwọn ènìyàn. Àwọn àgọ́ ìkíní tí ò jẹ́ kí àwọn èèyàn kó wá sí ibi májẹ̀mú dára Ọlọ́run, èyí tí àwọn tó ń dá àwọn èèyàn dúró kí nítorí àkókò wa, òun náà ni ẹ̀ṣẹ̀. Àkọ́kọ́ ni láti wá wo Hebrew 3 from verse 7 to 19. Àìgbàgbọ́, ẹ̀ṣẹ̀, àìgbàgbọ́ àti iyèméjì. Báwo dára láti verse 7 to verse 19, àwọn nǹkan tó wà ń bẹ nìyẹn: àìgbàgbọ́, ẹ̀ṣẹ̀ àti iyèméjì. Òun náà ni ó ní àgọ́ ìkíní nínú ọ̀pọ̀lọpọ̀ ayé àwọn ènìyàn tí ò jẹ́ kí wọ́n wá sínú májẹ̀mú, tí ò jẹ́ kí wọ́n wá sí ọ̀dọ̀ Ọlọ́run nípasẹ̀ májẹ̀mú tó wà nínú Kristi Jésù. Sáwà bá Ọlọ́run sọ̀rọ̀ wípé, Olúwa, gbogbo àwọn tó yí mi ká tí ò tí mọ̀ ọ́, ohun tá a lè pè ní àgọ́ àkọ́kọ́, ohun tá a lè pè ní májẹ̀mú àkọ́kọ́, èyí tá a lè pè ní bóyá ìfẹ́ fún ẹ̀ṣẹ̀. Ẹlòmíín nítorí pé ó nífẹ̀ẹ́ sí ẹ̀ṣẹ̀ ní òjò gba Jésù. Pàtàkì àwọn gbẹ́ni kan sọ̀rọ̀ ọjọ́ kan, ó ní pé tó máa ti gba Jésù tán, òun lè mọ̀ sí gbogbo àwọn nǹkan tó ń ṣe mọ́. Ṣe yẹ pé kò lóye pé Jésù Kristi ló lè gbóhùn là, ṣùgbọ́n nítorí pé ó sì ń gbádùn ẹ̀ṣẹ̀, pé tó ẹ̀ṣẹ̀ yẹn ló ń di lọ́wọ́ láti wá sọ́dọ̀ Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi. Á wá bá Ọlọ́run sọ̀rọ̀: Olúwa, gbogbo àgọ́ àkọ́kọ́ tí àwọn tá a lè pè ní àgọ́ àkọ́kọ́ nínú ayé ẹnikẹ́ni tó yí mi ká tàbí nínú ayé ọmọ ìjọ yìí tí ó ti jẹ́ kí wọ́n mọ̀ ọ́, Ọlọ́run fẹ́ wọ agbára rẹ wú olùlẹ̀ níwájú nínú ayé wọn. Àdúrà lórúkọ Jésù. Ohun gbogbo tó jẹ́ ìdíwọ́, ohun gbogbo tó jẹ́ ìdíwọ́, ìfẹ́ fún ẹ̀ṣẹ̀, ìgbádùn ẹ̀ṣẹ̀, Olúwa, nínú ayé ẹnikẹ́ni, Olúwa, tí ò jẹ́ kí wọ́n ti mọ̀ ọ́, tó ń dí wọn lọ́wọ́ láti gbọ́ gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà wọn, tó ń dí wọn lọ́wọ́ láti wọ ọdún májẹ̀mú èyí tó dára pẹ̀lú ìwọ Ọlọ́run, Ọlọ́run bí wọ́n lónìí nínú ayé wọn. Olúwa, bí wọ́n lónìí nínú ayé wọn. Olúwa, bí wọ́n lónìí nínú ayé wọn. Ìfẹ́ fún ẹ̀ṣẹ̀, Olúwa, yọ kúrò nínú ayé wọn. Àwọn tá a jọ ń péjọpọ̀ nínú ìjọsìn, nínú ilé ìjọsìn yìí, Olúwa, tí wọn ò tí mọ̀ ọ́, àwọn tí a jọ jẹ́ ọmọ ìyá, Olúwa, tí wọn ò tí mọ̀ ọ́, àwọn tí a jọ wà níbi iṣẹ́, Olúwa, tí wọn ò tí mọ̀ ọ́, àwọn tí a jọ jẹ́ mọ̀lẹ́bí, Olúwa, tí wọn ò tí mọ̀ ọ́, Àwọn tí a jọ ń gbé àdúgbò, Olúwa, tí wọn ò tí mọ̀ ọ́, àwọn tí a jọ ń rìn pọ̀, Olúwa, tí wọn ò tí mọ̀ ọ́, ohunkóhun nínú ayé wọn, ohunkóhun nínú ayé wọn kó dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ àti ìdádúró fún wọn láti wá sínú ìmọ̀ òtítọ́ ìgbàlà rẹ. Ọlọ́run, bìwó nínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn. Olúwa, bìwó nínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn. Olúwa, bìwó nínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn. Tí wọ́n bá sì wà lára, bá Ọlọ́run sọ̀rọ̀. Ohunkóhun nínú ayé mi tí ń dá mi dúró láti wọnú májẹ̀mú òtítọ́, májẹ̀mú ìgbàlà pẹ̀lú rẹ, Olúwa, bìwó nínú ayé mi. Olúwa, bìwó nínú ọkàn mi. Ìfẹ́ fún ẹ̀ṣẹ̀, Olúwa, bìwó nínú ayé mi. Ìfẹ́ ayé jíjẹ, ìfẹ́ ohun tí ayé yìí, Olúwa, mú kúrò lọ́kàn ẹnì kọ̀ọ̀kan. Olúwa, ìfẹ́ sí òkùnkùn, ìfẹ́ sí àwọn ìwà búburú. Jésù wípé ó ní pé wọn kò wá sí ìmọ̀ nínú ìmọ́lẹ̀ nítorí pé iṣẹ́ ọwọ́ wọn burú. Ó ní ká bá fi iṣẹ́ ọwọ́ wọn. Olúwa, ké pè ọ́ lórí gbogbo àwọn ènìyàn. Olúwa, ṣàánú. Adúpẹ́ nítorí pé ẹ ti gbọ́. Jésù Olúwa wa. A ó gbàdúrà yẹn báyìí. Ohun kan tó hàn sí mi báyìí ni ìfẹ́ owó. Ìfẹ́ owó. A ó gbàdúrà fún ìran yìí. Àwọn èèyàn ò kọ́ nǹkan tí ó tẹ̀yìn ẹ̀ bọ́. Àwọn ènìyàn ò kọ́ nǹkan tí ó tẹ̀yìn ẹ̀ bọ́ mọ́ nítorí pé wọn ò ro ìgbẹ̀yìn wọn. Àwọn ènìyàn fẹ́ ní owó by all means. Ọmọ 15 years, ó fẹ́ kọ́ estate. Ọmọ 10 years, ó fẹ́ ṣe nǹkan tó yẹ kó ṣe láàrin 100 ọdún ní kankan báyìí. Àwọn èèyàn máa sọ fún ọ wípé ohun ayé lákọ̀ọ́sẹ̀ ká tó sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n kò yí bí ẹ lọ pé ní pé wọn ó ní ìbàjẹ́ wọn ronú ní ó ní wọn bá ro ìgbẹ̀yìn wọn. Ní kété tí wọn bá kọpa jù, kò sí nǹkan tí wọn ní láyé tí ò ní kọjá lẹ́yìn ká bá Olúwa. Ìfẹ́ owó tó ti kó àwọn èèyàn ní ìgbèkùn, Olúwa, ní ìran yìí tí yóò jẹ́ kí wọ́n fetí balẹ̀ láti gbọ́ ohun tí ṣe ti Jésù mọ́, Ọlọ́run, yọ kú o. Olúwa, fi àánú hàn. Ó ní ní ìgbẹ̀yìn ọjọ́, ìwọ rán ẹ̀mí rẹ jáde sínú àwọn ènìyàn. Olúwa, rán ẹ̀mí rẹ jáde. Olúwa, sí ìran yìí, Olúwa, rán ẹ̀mí rẹ jáde sínú ayé àwọn ọmọ wa. Olúwa, rán ẹ̀mí rẹ jáde sínú ayé àwọn ọ̀dọ́bìnrin, àwọn ọ̀dọ́kùnrin. Olúwa, rán ẹ̀mí rẹ jáde. Olúwa, Olúwa, sínú ayé ẹnì kọ̀ọ̀kan, Olúwa, rán ẹ̀mí rẹ jáde. Olúwa, rán ẹ̀mí rẹ jáde. Olúwa, àgọ́ Mámọ́nì, àgọ́ tí ṣe ìfẹ́ ti ayé, ohun tí yóò kọjá lọ, ohun tí kò wà títí láé, ohun tí kò dúró títí láé, ohun tí ó lè fúnni ní ayọ̀, ohun tí ó lè fúnni ní ìsinmi, ohun tí ó lè mú kí Ọlọ́run kó dùn sí ènìyàn tó jẹ́ àwọn ènìyàn lógún. Olúwa, tí wọ́n sì ń kọ orí ọ̀fẹ́ rẹ sílẹ̀, Olúwa, tí wọ́n ń kọ àánú rẹ sílẹ̀, Olúwa, tí wọ́n ń kọ ìpè rẹ sílẹ̀, Olúwa, tí wọ́n fi àǹfààní rẹ ṣòfò lórí ayé wọn, Olúwa, mú kúrò lónìí. Olúwa, mú kúrò lónìí. Olúwa, mú kúrò lónìí. Olúwa, mú kúrò lónìí. Olúwa, mú kúrò lónìí o. Olúwa, mú kúrò lónìí. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Ọgbọ́n Ọlọ́run sọ̀rọ̀. Tábàárí májẹ̀mú kí májẹ̀mú kan, Olúwa, tó ń dá ìṣeré mi dúró, Ọlọ́run, bá fi májẹ̀mú tuntun rẹ̀ yìí tó dára jù, Olúwa, fi bàjẹ́ lónìí. Bàbá rí májẹ̀mú kí májẹ̀mú kan èyí tó lè máa dá ìṣeré mi dúró, bí ìsọpọ̀ ní àwọn tó bá ti wà nù Kristi, ó ní wọ́n di ẹ̀dá tuntun, ó ní ohun àtijọ́, ó ní wọ́n ti kọjá lọ. Èmi ò sí lábẹ́ májẹ̀mú ìdílé bàbá mọ́. Èmi ò sí lábẹ́ májẹ̀mú ìdílé ìyá mọ́. Èmi ò sí lábẹ́ májẹ̀mú àdúgbò mọ́. Èmi ò sí lábẹ́ májẹ̀mú máṣerere mọ́. Èmi ò sí lábẹ́ májẹ̀mú ìpọ́njú mọ́. Èmi ò sí lábẹ́ májẹ̀mú tó ń kígbe fún ẹ̀san mọ́. Abẹ́ májẹ̀mú àtijọ́, májẹ̀mú tó ń kígbe fún orí ọ̀fẹ́, abẹ́ ẹ̀ ni mo wà. Májẹ̀mú tó ń kígbe fún àánú, abẹ́ ẹ̀ ni mo wà. Májẹ̀mú tó ń sọ̀rọ̀ orí ọ̀fẹ́, abẹ́ ẹ̀ ni mo wà. Olúwa, májẹ̀mú kí májẹ̀mú, Olúwa, tó ń fọ̀hún òdì lórí ayé mi àti nínú ìrìnàjò mi, jẹ́ kí májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa, jẹ́ kó pa wọ́n lónìí. Àdúrà lórúkọ Jésù Kristi. Orúkọ Jésù. Kí májẹ̀mú tó ń fọ̀hún tó ṣù sùn yé, Olúwa, májẹ̀mú ẹ̀jẹ̀ lórúkọ Jésù. Lórúkọ Jésù. Mú Jésù bàjẹ́. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú, Olúwa, níbi tá a ti bí mi ni, Olúwa, níbi tí mo wà ní, níbi gbogbo ni, Ọlọ́run, fi májẹ̀mú, Olúwa, máa fi pa wọ́n lẹ́nu mọ́. Nítorí pé èmi ti wọnú májẹ̀mú ìyè, májẹ̀mú ikú kúkú kan ó parí lórí ayé mi. Torí pé èmi ti wọnú májẹ̀mú àlàáfíà, nítorí pé nípa ìná Kristi amúmiláradá. Májẹ̀mú àìsàn parí lórí ayé tèmi, nítorí pé èmi ti wọnú májẹ̀mú ìbùkún Ọlọ́run.
Nítorí pé a kọ wípé Kristi ní tálákà ṣé mi kó lè bàa lè di ọlọ́rọ̀. Májẹ̀mú ìpọ́njú dópin lórí ayé tèmi. Nítorí pé èmi ti wọnú májẹ̀mú títọ́, májẹ̀mú búburú, májẹ̀mú àtijọ́. Lórúkọ Jésù, kò ní ṣẹ̀ṣẹ̀ lórí ayé tèmi mọ́, kò ní ṣẹ̀ṣẹ̀ lórí ayé tèmi mọ́. Lórúkọ mi ti kúrò lábẹ́ májẹ̀mú tó ní ìdíwọ́ nínú. Èmi ti bọ́ sínú májẹ̀mú èyí tí kò ní ìdíwọ́. Lórúkọ Jésù Kristi, èmi rí ọ̀nà lọ lónìí lórúkọ Jésù. Èmi rí oore ọ̀fẹ́ gbà lónìí lórúkọ Jésù Kristi, torí pé mo ti wọ́n abẹ́ májẹ̀mú èyí tó ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́. Ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ jẹ́ ká bá Ọlọ́run sọ̀rọ̀. Jẹ́ ká sọ fọlọ́run pé Olúwa, mú mi dúró dópin o. Mo sì jẹ́ gẹ́gẹ́ bí Olúwa tó lùgbàlà mi. Olúwa, mú mi dúró dópin. Ẹ mú mi dúró dópin, Olúwa, ẹ mú mi dúró dópin. Nínú àánú yín, Olúwa, ẹ mú mi dúró dópin. Ohunkóhun, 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 má jẹ́ ó fà mí kúrò nínú májẹ̀mú rẹ̀. Tí a bá rí ẹnikẹ́ni tó lè fẹ́ gbé ìpènyà tàbí ìṣòro kan sínú ayé mi tàbí ogun kan sójú ọ̀nà mi, nítorí kí n lè bá bójú ẹ̀yìn, Olúwa, dáná sun. Olúwa, Olúwa, jẹ́ kí iṣẹ́ wọn kó di aláìríṣẹ́. Jẹ́ kí iṣẹ́ ibi wọn jẹ́ kó padà sórí ayé wọn. Jẹ́ kí iṣẹ́ ibi wọn, Olúwa, sọ di asán lórí ayé mi. Torí pé akọ́ pé kò sóúnjẹ kankan tó ti fi jó pamọ́ lára bí tilẹ̀ kó mọ. Gbogbo àwọn tó lè máa bínú pé mo ti wọnú orí ọ̀fẹ́ rẹ, Olúwa, gbogbo tẹ́lẹ̀kẹ́ lè máa gbé nítorí, Olúwa, sọ di asán. Olúwa, sọ di asán. Olúwa, sọ di asán. Forí ọ̀fẹ́ rẹ mú mi dúró lópin, Olúwa. Ẹ̀mí iyèméjì má jò nípa lórí mi. Ẹ̀mí àìgbàgbọ́ má jò nípa lórí mi. Ìfẹ́ fún ẹ̀ṣẹ̀ má jò padà wọnú ayé mi. Olúwa, ṣàánú fún mi dópin.